الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، ثم الصلاة والسلام على النبي المصطفى. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó bá wọn ará lè ra àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. À ń kéde fún gbogbo àwa mùsùlùmí kárí gbogbo ayé láti iléeṣẹ́ wa Sunna TV Yorùbá ipe àwẹ̀ ọdún yìí 30 ní o. 30 la gbà lọ́dún yìí, àwẹ̀ pé lọ́dún yìí, a wá sọdún ní ọjọ́ jimá lásọdún. Àwẹ̀ wa 30 ní lọ́dún yìí, ọjọ́ jimá òun là á sọdún tá a kírun yìí di ọjọ́ jimá ni o. Ọjọ́ tí àwẹ̀ wa di 30 yìí la ti bẹ̀rẹ̀ sí ń yọ zakatul fitr. Lásìkò tá a bá ti bẹ̀rẹ̀ sí ń ṣínú ìparí ọjọ́ Ramadan tó ń jẹ́ ọjọ́ 30 Ramadan, bàbá tí ń ṣínú ká sì máa yọ zakatul fitri wa. A yọ títí di àárọ̀ ká tó lọ kírun. Tó bá ti yọ lásìkò tá a wí, zakatul fitri lọ yọ o. Bó bá di pa kírun tán lọ tó yọ, sàrà lọ ṣe o. Àbí Ọlọ́run Ọba Allah, ọdún yìí tá a ṣe yìí, kọ́lọ́n kó ṣe lọ́dún ayọ̀, kó máa ṣe lọ́kàn tó kù tá a ṣe. Iléeṣẹ́ wa òkè òkè la máa lọ o. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.